Tó ń ṣe dáadáa, bàbá tó bí lọ́mọ, ó ti fi ọ̀rọ̀ náà lọ́lẹ̀ pé má jìnnà sórí rẹ o, àṣà àti ìṣe gbogbo ìlú Ìbàdàn kò dì mú, ó ṣe dáadáa sí tó ti jáde, ibi tí mo ti jáde nìyẹn o. Wọ́n ti wá wá ọ̀nà pé a agboolé dúdú onílé máa wà lé. Wọ́n ti ń ṣe bẹbẹ pẹ̀lú ìwà mímọ́ àti ìwà ìrẹ̀lẹ̀. Bàbá wọn ní amúwálé fún yín lótú fẹ́. Ṣẹ́rí mo fi dá yín lójú, ọmọ ìyá ṣe dáadáa. Ọmọ yín dáadáa ní o. Bàbá, ẹ lọ jókòó, ẹ lọ sùn. Ẹ lọ jókòó, ẹ lọ sùn, ẹ lọ sinmi. Torí wọ́n ní òwú báyìí, wọ́n ní ó fúyẹ́ títí ibẹ̀ náà rí. Òwú tó bá fúyẹ́ báyìí, wọ́n ní òwú wèrè. Wọ́n bá dì í, tó bá dìde ẹ̀, wọ́n ní òwú títí tó mú yìí. Báwo ló ṣe wọ́n wúwo báyìí?
Ní kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Senator Rasheed Adéwọ̀lú Ládọjà FNSE Àrùsà 1, tó dunnú sí ọmọ rẹ̀ tí Ọ̀ọ̀nìrìṣà tẹ́wọ́ gbà á, tí wọ́n wo Ìbàdàn sọ̀sọ̀sọ̀ pé nǹkan ńlá tẹ́nìkan ò tí ì gbà rí, tá a sì ráyọ̀ lẹ́yìn ẹ̀ ọ̀tọ̀ sí Ìbàdàn. Mo wá jókòó, mo wọ̀ tí mo wò sí, mo ń wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, mo ń wo Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí lápapọ̀. Ńlá fẹ́ràn tí ìjọ tí bàbá wa bàdàn. Bàbá gbára alákòókò ní lónìí, kí la tún fẹ́ lọ ṣe ìdùnnú lélẹ́yìí? Nígbà tí Ọọ̀nìrìṣà gbé ohùn sókè láàfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wípé inú mi dùn wípé mo rọ́jọ́ òní, inú mi dùn wípé òní sojú mi. Ẹ bọ̀rọ̀ ayé lọ́wọ́. Congratulations, ọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ ẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́ ọwọ́ ẹ̀ wá o. Làbí pé congratulations, ọ̀rẹ́ mọ́ wọ́ ẹ̀ wá. Mo fẹ́ kí.
Kábíyèsí ọba ẹni ìtàn Ọ̀nìrìṣà ó ní kí kábíyèsí ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Arúgbó ìwọ ní ìwọ́n ní wọ́n tó Olúbàdàn Ìbàdàn. Ẹ má fi Ìbàdàn sí o, mi ò ní fi Ìbàdàn sí o, ẹ̀dá tó fi Ìbàdàn sí ẹ, ìyẹn wáyé o. Ẹ má fi. Ẹ̀gbọ́n kábíyèsí nìyẹn, ọdún sọ fáwọn ní àgbà. Ìwé bàbá fún bàbá wọlé. Ẹgbọ́n mi ṣètọ́jú Adéṣọlá sọ̀rọ̀ ẹ̀fẹ́ fún òkú sílé. Èmi ọláyé kọ́lá ti wọ́n bọ́lá fún wa Olúwa.
Babátúndé ẹ ò gbọ́dọ̀ o. Ajá ní àgbẹ̀ máa dùn. Èmi on the 5th of December kó máa lọ bẹ́ẹ̀. Èmi ni bàbá wa Ọ̀jájá. Lọ́dọ̀ ṣe Mrs. Ọláyínká láti wọ́n bàbá ọlọ́lá. Lọ́fọ̀dé ńlá dá wọn lára yá. Yèyé bọ́ máa kó àkójọ à. Ọlá ti ń wá ẹtì wá yèyí jẹ.
Ìwọ nà, ìwọ pápá, ìwọ nà.
Ìjọba Babátúndé ẹgbẹ́ tó máa tó díẹ̀ díẹ̀. Jùmọ̀kẹ́ láríyọ̀. Òjò máa ṣẹ̀kẹ̀rẹ̀. Bóyá Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ yá àjíṣe bí Ọ̀yọ́ làárí.
Àjíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kankan, àjíṣe bí Ọ̀yọ́ làárí.
Ìwọ lọmọba Ọ̀yọ́ Aláàfin òjò bá ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìbá. Kó máa lọ bá Adémọ́lá Jùmọ̀kẹ́. Ẹni òbí sí ẹ kò ní lè rẹ̀ o.
Kò ní bẹ̀rẹ̀ kúrò nílẹ̀ yìí lárí bára ló ṣe kú. Ẹ̀rù ọ̀gá ẹ̀jọ̀ ń papọ̀, àpàdà ṣẹlú ayé kiri.
Jùmọ̀kẹ́ Adémọ́lá bàbá kò lè bí ìbáṣòwò.
Wọ́n ní lè ọjà jẹ́ o, onítọ̀hún àti ìṣòro tẹ̀bí tara.
Wọn ò ní Tó bá wá ṣe bẹ́ẹ̀ nítorí olórí Tèmítọ́pẹ́ Ògúnwùsì. Olórí tèmi ìjọ. Olórí Tèmítọ́pẹ́ bóyá. Tó bá wá ṣe bẹ́ẹ̀ nítorí olórí Tèmítọ́pẹ́ Ògúnwùsì. Olórí tèmi. Olúborí máa gbọ́. Mùsùlùmí. Bóyá tó bá wá ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tọ́lúborí ní wí. Olúborí ọ̀yá ẹ̀gbìn dọ̀dọ̀ mi òye.
Ẹ̀gbin dọ̀dọ̀ mi òye.
Alẹ́ kan tó ń sanwó báwùn.
Ẹ̀gbin dọ̀dọ̀ mi.
Yòyè bọ́bá gúnwà. Alẹ́ kan tó ń gbowó báàlà.
Ẹ̀gbin dọ̀dọ̀ mi.
Ẹ̀tún wa máa gbọ́ ọkùnrin Mùsùlùmí Babátúndé bóyá.
Ayé bá kú o. Dídán ni yóò máa dán, ìṣọ́dún ayé bá kú o. Bàbá láìwá yóò máa kú o.
Ìrọ̀lọ́mọ lówó ọdún ọmọ ajígbẹ́gbẹ́ ṣe ó. Kọ́dé fún wa lọ́mọ ń gbé. Kò máa lọ bẹ́ẹ̀. Orin Mùsùlùmí náà ni. Olórí tèmi bá bá yá. Ẹkún jọ bí ìṣọ̀lá. Iyì bá wà pẹ́ fún ká pẹ́pẹ́ bá ṣe wípé ọmọ àti parí ẹ̀sán ọ̀rọ̀ abẹ́ ìkúta. Ọ̀rẹ́ tó orogún Adébọ́lá Foundation. Olórí Adébọ́lá Ìlú. Ọmọdé òní ṣe bí bẹ̀bẹ̀rẹ̀ lọ́sílẹ̀ tó sì di ọmọ ẹlòmíì. Kó máa lọ bẹ́ẹ̀. Olúborí. Orí Mùsùlùmí Babátúndé. Tí mo kọrin náà wí pé. Àkọ́kọ́ gbogbo bíbọ́dì sẹ́tẹ̀lé mi olúborí bóyá gbogbo ẹni tí ò gbọ́ pẹ̀lú ẹ.
Gbogbo ẹ̀ẹ́dẹ́jọ́ ológun ló fàyè ọ̀rẹ́. Ọlọ́run ọba ló ń dá wọn lẹ́jọ́.
Olúborí
Gbogbo ẹni tí ò gbọ́ tẹnu ẹ. Gbogbo dá ẹ̀ẹ́dẹ́jọ́. Ológun ló fàyè ọ̀rẹ́.
Olúborí
Ọlọ́run ọba ló ń dá wọn lẹ́jọ́.
Olùmọ́sílẹ̀ Babátúndé Olúborí ayélujára Olúborí olórí tèmi tó pẹ́ ìjọ kan ń bẹ tó ń lọ nígboro.
Ìtọ̀mọdé bẹ̀rẹ̀ láàgbà ń jó. Bàbá ti dé pàtí, kì í ṣe pẹ́ẹ́nu tí yó. Ìjọ ìdè tí kì í ní. Jẹ́kọ̀ọ́ ẹ̀ bá ṣe ń jó. Ẹ̀dígbò mọ́rò, ẹ̀dígbò mọ́rò, ẹ̀dígbò mọ́rò, ẹ̀dígbò mọ́rò, ẹ̀dígbò mọ́rò.
Mọ́rò gbogbogbò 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 Olúborí ìjọ mọ́rò mi òwe.
Ìjọ mọ́rò mi òye.
Ayé lówó kan. Orin Mùsùlùmí Babátúndé èyí tó ń bọ̀ lọ́nà tí mo kọrin wípé Mùsùlùmí ìwọ ọmọ dúdú yẹbi.
Ṣé báwo ló lè ní abala gidi? Wọ́n jẹ́ kí mọ̀ wá kárí ayé pé bàṣà mi yàtọ̀ gidi báyìí.
Tí a bá lọ́kọ̀ọ́.
Tí a lè ní àbúrú jù ká lọ lọ.
Pé Olúborí tẹ̀lé òmọ̀rẹ́ o.